Èmi ò lè máa useless man like you. Ẹ kọ́ yẹ.
Tó bá lọ jẹ́ pé United States of America lẹ́tí lọ dánwó eléyìí wò nínú kí wọ́n yìnbọn pa yín ọ̀ kẹ́ ẹ lọ fún life imprisonment.
Ẹ má gbọ́ ilé jìnnà àmọ́ láyé mi. Bàtí bà bàtí bà níyìn.
Ní tí a bá tó kúrò gbà, ọyàn tó mọ ìyàwó lọ.
Ṣé mo Laviju Hotel and Suites.
Tí n bá ti wá dè mọ́ báyìí, àwa lọ rí mọ́lẹ̀.
Tí kò ní pé bàbá láàrọ̀ tó ń fi sáà tó sún ẹ̀mí. Irọ́ wọ́n lè tó sọ jágbó bàbá láàrọ̀ tó ń tó sún ẹ̀mí, èmi sí ti kámẹ́rà máa ti mọ̀ ọ́nú lé.
Èmi padà dé di ọmọ ìgbẹ́ yìí. Ah, màá tá tán.
Happy, happy, happy birthday. You are 1 year old today, happy birthday.
Ẹ̀yin la kókó tẹ àbí kí lọ. Wàá máa wá kàn.
See, this is my head.
Ká bàbá láńlọ́ọ̀dù àti zimbi zimbi tó ń jẹ́ tẹ àti pé bàbá láńlọ́ọ̀dù tó wà kó jáde.
Lànà lànà láàrin méjì omi báyìí tómi ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ bí aṣọ báyìí lọ́kọ̀ bá ní pé epo ti tán.
Ẹni tó wọn lè ti ń ta ẹ ti ní